Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Akónílé akálejò, akí gbogbo ojú tó ń wò wá nílé lóko lájò àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ṣàlàáfíà òun náà là bá yín. Ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. A ń kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ṣe máa ń ṣe lórí ètò yìí, ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ àwọn ìyá, ọ̀rọ̀ àwọn sisí, ọ̀rọ̀ àwọn omidan, òun náà ló kàn wá lórí ètò yìí. Òun la máa ń péjú pésẹ̀, òun la máa ń péjú pésẹ̀ sọ lórí ètò yìí. Èyí náà kò yí padà nítorí èní yìí pàápàá, a ní nǹkan pàtàkì fún yín. Àti ní sọ fún yín ó dìgbà tá a bá dókè lọ́hùn-ún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ò tí ì yí padà. Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́ aya Kúmọ́lú, òun náà ló ń kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Ẹnì kejì mi náà, baby girl mi kan ni mo mú wá lórí ètò lénìí. Kàkà kí Olúwájúwọ̀n lọ wá, ó fi nǹkan kan ránṣẹ́ sí wa ni. A máa fi hàn yín tó bá tó àsìkò. Ẹ jẹ́ kí baby girl mi tó tẹ̀lé mi wá lónìí, káwọn náà máa ṣe bẹ́ẹ̀, kó máa kẹ́yìn ara lé.
Baby girl yín ló ń sọ̀rọ̀, Ọlọ́ládé aya Ọ̀kẹ́ náà ló ń sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò, ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá kò ní di lágbára Elédùmarè. Mo lérò pé nígbà tá a bá ń bá ètò yìí lọ, ẹ máa rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Bẹ́ẹ̀ ni, ará ilé, ẹ ṣe mọ̀ pé apá báyìí ni baby girl tó ti ṣe bẹ́ẹ̀ kí yín. Ṣé rí nǹkan pàtàkì, ẹ̀bùn pàtàkì tá a mú wá fún yín lórí ètò, apá ń bí ló wà. So ká tó ṣaṣọ lọ ní kì í ṣojú eégún mọ́. Ká tó ṣaṣọ lójú baby girl kẹta tó wọ́n máa ṣe kẹta wá lórí ètò lónìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn. Nígbà tá a bá padà dé, ẹ̀bùn tí mo ní mo mú wá fún yín lórí ètò yẹn, ń máa fi hàn yín. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ ni ó ṣe gẹ́gẹ́ kẹ́ ṣe kí ni kẹ́ lọ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, torí ètò Obìnrin ni Mí náà ni ló kàn sí yín láti ìkànnì Kaftan Television Yorùbá ní ìlú Èkó. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún yín, gbé ìpolówó ọjà yín wá, àti pàápàá jùlọ tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa ní orí ètò yìí, tó bá ní àkòrí kan tẹ́ fẹ́ ká sọ, ká gbé yẹ̀wò, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí orí nọ́mbà yìí. Tẹ́ bá lè wá sí ilé iṣẹ́ wa láti wá ṣèkẹta wa lórí ètò yìí, inú wa náà á ṣe kí ni, á ṣe bẹ́ẹ̀, á dùn. Ṣe rí ẹ̀bùn pàtàkì tí mo mú wá fún yín lónìí? Ṣé mọ̀ pé ní ẹ̀kọ̀ọ̀kan dẹ̀ tí mọ̀ pé ọdún Kérésì ó ti ń súnmọ́, ọdún tuntun ti ń súnmọ́, a wò pé ọdún tuntun, ìwà tuntun, ara máa gbẹ́sẹ̀ tuntun tuntun. Àwa ní kó tó di pé a máa lọlé ọdún ní ọdún 2022 yìí, ó ṣe pàtàkì kí a ṣe ìdánilẹ́kọ̀ọ́. Bí ìdánilẹ́kọ̀ọ́ lè ètò ní o, nítorí a ní àlejò pàtàkì yẹn gan ni ẹ̀bùn tí mo mú wá fún yín. Àlejò wa lórí ètò lónìí tó fẹ́ bá wa, wọ́n fẹ́ bá wa pẹ̀kẹ́lu àkòrí nǹkan tá a gbé wá lónìí. Òun náà ni baby girl kan báyìí, orékelẹ́wà ni ọmọbìnrin náà. Orúkọ wọn ni Rahim Bukola, nọ́ọ̀sì dẹ̀ ni wọ́n, táwọn olóyìnbo ń pè ní nurse.
Yes.
Nọ́ọ̀sì làwa pè wọ́n lórí ètò lónìí. Kí wá làkòrí nǹkan tó fẹ́ bá wa sọ? Òun náà ni okùnfà ikú ìyá àti ọmọ ní ipò ìlóyún àti.
Tí ní ipò ìrọbí, òun la fẹ́ gbé kalẹ̀ lónìí. Ṣé rí pé a mọ̀ nǹkan tí à ń ṣe tí a fi gbé òrékelẹ́wà nurse.
Ọ̀rọ̀ bàǹtà la fẹ́ sọ.
Àwọn nurse, jẹ́ kí lórúkọ yẹn wọ́n?
Nurse Rahim.
No, Nurse Bukky.
Okay, Nurse Bukky.
Nurse Bukky ló máa ń pè wọ́n. Tí ẹ bá ti ń lọ kíní dáadáa ní Nurse Bukky. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ tọ̀yàyà tọ̀yàyà, tijó tijó, tayọ̀tayọ̀. Ká máa kí Nurse Bukky. Ká máa kí wọn.
Àwọn ń ṣe Nurse Títí.
Rárá. Ká máa kí Nurse Bukola Rahim. Káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀.
Ẹ ṣé olóòtú.
Ṣé dáadáa la bá yín?
Ṣé ọkọ̀ ò jẹ́po?
Rárá o.
Ṣé traffic Èkó ò mú yín?
Rárá, rárá.
Ẹ dé bí kò sí wàhálà rárá.
Àlàáfíà.
Ojú yín ló gún régé yìí.
Ẹ ṣé o.
Ó pọ̀.
Baby girl for life.
Ẹ dúró, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń wà? Àwọn nọ́ọ̀sì ò máa ń ṣe báyìí o. Àwọn nọ́ọ̀sì kì í ṣe
Àwọn nọ́ọ̀sì táwa mọ̀ wọ́n lẹ́nu.
Ṣé torí ẹ wà lórí ètò lẹ ṣe sẹ́ńpẹ́ báyìí? No, bẹ́ẹ̀ yín ṣe rí real life.
Yes.
Ẹ kì í búyàn pé gbé di báyìí.
Mi ò ṣe nọ́ọ̀sì. Mi ò ṣe nọ́ọ̀sì.
Ẹ̀ẹ́, kí làwọn yẹn?
Kí lẹ?
Nọ́ọ̀sì.
Nọ́ọ̀sì oríṣiríṣi.
Ok. Ẹlòmíà ní àṣẹ mọ́ ẹ ń ṣẹ́ ni.
Bọ́ síbí.
Bọ́ síbí.
Ẹ wò eyín Ọlọ́run ló gbé yín wá. Àwọn ẹ̀yin ará ilé, bẹ́ẹ̀ ni mo ṣe agbẹnusọ yín lénìí lórí ètò. Torí àwọn ìbéèrè kọ̀ọ̀kan wà táwọn èèyàn máa ń fẹ́ béèrè lọ́wọ́ àwọn nọ́ọ̀sì. Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ mo ṣe sọ, mo ṣe agbẹnusọ yín lénìí. Ṣé mo kó ti pẹ́, ó ti pẹ́ tí mo ti fẹ́ bá àwọn nọ́ọ̀sì ní gbólóhùn. Nítorí ìgbà tá a bá gbé àwọn patient lọ bẹ̀, àbí kó jẹ́ àwa gan ni patient tá a bá lọ bẹ̀, a kàn máa ń wò wọ́n ni, màá máa humble nítorí àárẹ̀ tó ń gbólúkálùkù débẹ̀. Wọ́n wò pé ìwọ ṣáà dá mi lóhùn kára mi yá. Ṣẹ̀rí Ọlọ́run ti fi kan nù, wọ́n ti fi ta wá. Èní yìí náà máa gbọ́ gbọ́. So a bẹ̀rẹ̀ báyìí kó tó di pé a máa sọ èyí tá a gbé wá gangan. Kí ni ìdí táwọn nọ́ọ̀sì ṣe máa ń kanra mọ́ wa?
À, nọ́ọ̀sì ò kí máa ń kanra o. Nọ́ọ̀sì ò kí ń kanra. Nọ́ọ̀sì jẹ́ ọ̀rẹ́ aláìsàn.
Okay.
Kò ń ṣe pé ó tún máa dákún.
Láyọ̀, jẹ́ kó sọ̀rọ̀ tán.
Kò ń ṣe pé ó máa tún dákún nǹkan tó ń ṣe ẹni yẹn. Nọ́ọ̀sì wà níbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa mú ìlera bá ẹni yẹn. Tí ẹ bá gbé aláìsàn lọ sí hospital, Sí ilé ìwòsàn, nọ́ọ̀sì ó jẹ́ èèyàn, wọ́n ní pé lẹ́yìn, wọ́n dàbí áńgẹ́lì ni.
Ilé ìwòsàn.
Ìgbà yẹn tẹ́ni yẹn wà nínú ìnira, nọ́ọ̀sì wà níbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa mú ìnira yẹn kúrò, kí ẹni yẹn lè ní àlàáfíà.
Ẹ jọ̀ọ́, mo fowó àti ọmọdé yẹn. Ẹ̀yin ará ilé, ẹ gbọ́, gbogbo nọ́ọ̀sì tẹ́yìn tí bá ṣé áńgẹ́lì ni wọ́n? Áńgẹ́lì ni wọ́n.
Fúnmiláyọ̀, wà á rí nọ́ọ̀sì tó máa sọ fún ẹ pé, "Ah, ṣé mi mo fún ẹ lóyún ni?"
Bọ́ síbí kí ni Ẹ wo, ẹ jẹ́ kí n fún yín ní experience kan.
Bọ́ síbí.
Ó nígbà kan tí àǹtí mi tó fẹ́ bímọ, tí mo tẹ̀lé wọn lọ ṣe bá mú nǹkan bá mi ṣe. Tá a máa pè wọ́n, ẹ wá bá wa wò ó. Wò ó má pẹ̀rú bẹ́ẹ̀ yẹn o, kò tí tó time, kò tí ṣe kíní kan, jẹ́ kí n gbọ́ràn. Wọ́n kàn máa títí tí àǹtí yẹn fi bímọ sórí bed. Ìgbà tí àǹtí yẹn wá bímọ tó wọ́n ń sá dìgbà, alákòóbá mà lọmọbìnrin yìí, alákòóbá mà lọmọbìnrin yìí. Ẹ sọ fún mi, ṣé áńgẹ́lì ni nọ́ọ̀sì náà?
Áńgẹ́lì ni nọ́ọ̀sì. Because tí èèyàn bá fẹ́ bímọ, ìpẹ́ tó kọ́ máa fọwọ́ kan ọmọ báyìí, nọ́ọ̀sì.
Nọ́ọ̀sì, Ọlọ́run má jẹ́ ká bá nọ́ọ̀sì orí burúkú pàdé.
Nǹkan tó tún wà níbẹ̀ ni pé nọ́ọ̀sì pé oríṣiríṣi.
Okay.
Fúnra yín ti ń là, ẹ̀yin ará ilé ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ máa gbọ́.
Nọ́ọ̀sì míì wà tẹ́ pé wọ́n kàn kọ́ lábẹ́ ilé ni, wọ́n ò lọ sí ilé ẹ̀kọ́.
Wọ́n lọ school, tó ń pè school of nursing.
Ó lè jẹ́ school of nursing, ó lè jẹ́ university tó ti ṣe nursing níbẹ̀. Ó yàtọ̀ síra wọn. Àwọn olóyìnbo ní the difference is clear. A yàtọ̀. Certified nurse wà tẹ́ pé ó gba license, ẹni yẹn ó lè ṣiṣẹ́ ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n àwọn tó kọ́ lábẹ́ ilé under the pẹ̀tẹ́sì, àwọn yẹn wọ́n ní ibi ìrìnàjò wọn ó mọ ní private aládàáni tó ń gbà wọ́n. Ó dẹ̀ lójú ibi tí wọ́n ti máa ń gbà wọ́n. Nọ́ọ̀sì yẹ gbọ́, gbogbo èèyàn tó bá ti ń wọṣọ funfun, ẹ mọ̀, bí bí Nàìjíríà ní sàwí, àwa Nàìjíríà ní pé gbogbo èèyàn tó bá ti ń wọṣọ funfun báyìí, nọ́ọ̀sì ni.
Wọ́n kàn máa pè wọ́n ní
Àtàwọn nọ́ọ̀sì bá mú nǹkan.
A lè mọ ọ̀tún yàtọ̀ sósì. Ṣùgbọ́n nísìn ní Lagos State, ní Èkó wa níbí báyìí, ẹ lè rí hospital tó ń kọ́yàn ní nọ́ọ̀sì.
So nǹkan tẹ́ ń ṣàlàyé, nǹkan tẹ́ ń sọ fún wa nísìnyí pé bẹ́ẹ̀ ẹni tó bá dìídì lọ sí ilé ìwé, tó dìídì kẹ́kọ̀ọ́ nọ́ọ̀sì yẹn ní tó ju àmì, kò lè máa ṣe bó ṣe.
tó Rárá.
Ẹ̀yin ará ilé, ṣé ti gbọ́ lẹ́nu wọn? Wọ́n ní the difference is clear. Ìyẹn ni pé wọ́n ní àwọn nọ́ọ̀sì abẹ́ pẹ̀tẹ́ẹ̀sì wà, àwọn nọ́ọ̀sì inú duplex. So irú àlejò wa yìí kì í ṣe abẹ́ pẹ̀tẹ́ẹ̀sì làwọn wà. Duplex, mansion, castle làwọn tí ń operate. Ẹ wo, ẹ jẹ́ ká kọlu nǹkan tá a gbé wá gangan lónìí. Ẹ Nurse Rahim, ṣé bá ṣe máa ń pè é? Ṣé mo pè dáadáa?
Yes.
Ẹ jẹ́ tún pè.
Tí mo fẹ́ bèèrè, kí gan ló fà á tí a fi ní ọ̀pọ̀ ju ikú ìyá ní ẹlòmíì nígbà ìlóyún, ẹlòmíì ń lóyún tó ń gba bẹ̀ lọ, ẹlòmíì nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní rọbí ló máa gba bẹ̀ lọ. Ẹni tó ti rọyún oṣù kìíní, kejì, kẹta, ó wá di ọjọ́ ìkúnlẹ̀, ó wá ṣe bẹ́ẹ̀ yẹn gbà lọ. Ẹ jọ, ẹ bá wa yànnàná ẹ̀ torí àárín Ọlọ́run kò ṣe pé obìnrin làwa mẹ́tẹ̀ẹ̀ta tá wà níbí. Àárín yẹn dí kò yé mi. Kí gan ló máa ń ṣokùnfà?
Ẹ ṣe olóòtú. Ní ìbẹ̀rẹ̀ fún ìbéèrè tẹ bèèrè, nǹkan tó fa ikú abiyamọ àwọn obìnrin nígbà ìlóyún àti ìgbà tó ń rọbí àti lẹ́yìn ìgbà tó bá rọbí tán.
Tó bá rọbí tán.
Nígbà ìlóyún, ọmọ mi, obìnrin mi, ó ní stage, ó ní ìpele tí èèyàn máa ń wà.
Ìpele.
Bí ọmọ ọdún 10 nísìń tó lóyún, kò sí nǹkan tí ò ń ṣẹlẹ̀. Ọmọ ọdún 10 sí ọmọ ọdún 15 years tó gbóyún, tí kò dẹ̀ sí ìtọ́jú tó péye. Bóyá àwọn òbí ẹrú bà wípé à, òun ò tí tó ṣe nǹkan tó ń ṣe.
Tó ń ṣe.
Then, ilé ọmọ ẹ̀ kò tí ì gbó dáadáa.
Tí ì gbó.
Ó wá lóyún, ó gbóyún, kò tún rí lé dé sí, kò rí ìtọ́ sí, kò rí ìtọ́jú.
Ni wọ́n ti síta.
Àwọn òbí kàkà kó gbà, wọ́n ti bá wọ́n tánù, wọ́n ní pé kó lọ bá ẹni tó fún lóyún.
Lọ tánù nígbà tó yẹ kó lọ tó fún lóyún.
Irú ọmọ bẹ́ẹ̀ kò lè rí ìtọ́jú. Àsìkò tó yẹ kí ó bẹ̀rẹ̀ antenatal pé kó máa lọ fún àyẹ̀wò táwọn aláboyún máa ń lọ.
Wọ́n ní kó lọ máa jẹ egbògi.
Kò ní ẹ̀tọ́ sí. Ṣèbí tó bá fi ìfẹ́ hàn,
Wọ́n máa ronú pé kó bẹ̀rẹ̀ sí
ló máa ronú pé ó yẹ kó bẹ̀rẹ̀ ní oṣù báyìí. Ẹlòmíì, ọmọ mi kò ní lọ sí, bó jẹ́ ti aládàáni náà, bó jẹ́ ti ìjọba náà ni, kò ní lọ, kò nóye ẹ̀. Ó kàn ṣà mọ̀ pé òun lóyún, kò sí ìtọ́jú tó péye fún un. Bírú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá tètè bẹ̀rẹ̀ ilé ìwòsàn tó ń lọ fún kó máa bá wo bí ọmọ yẹn ṣe ń dàgbà nínú ẹ̀. Ẹ mọ̀, ọmọ tó tún gbé ọmọ sínú ni, wọ́n sì ń tọ́jú òun náà.
Wọ́n sì ń tọ́jú òun náà, tún fẹ́ tọ́jú ọmọ.
Báwo ló ṣe kò ní òye nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí. Kò sí ẹni tó máa là lọ́yẹ̀. Ìgbà tó yẹ kó bẹ̀rẹ̀ láti máa lọ sí ilé ìwòsàn, láti máa lọ ṣe àyẹ̀wò ara ẹ̀ àtàyẹ̀wò ọmọ tó gbé sínú, kò tí bẹ̀rẹ̀.
Ọmọ.
Ẹlòmíì ó lè jẹ́ bí oṣù 7 tó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀.
Ló ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ń lọ antenatal.
Àmọ́ pójú tí yín máa tiẹ̀ ti rí dáadáa.
Nǹkan mí dẹ̀ tí lè ṣẹlẹ̀ tó yẹ kó ti rí pé à, ọmọ yìí o, irú àwọn bẹ́ẹ̀ ni wọ́n máa ń pè ní, olóyìnbo máa ń pè wọ́n ní high risk.
Tó yẹ kó ti,
Torí pé wọ́n fara pẹ́ láti kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn nínú oyún.
Ẹ ní sùúrù. Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ṣé rí nurse tá gbé wá lórí ètò yìí? Castle làwọn tí wọ́n ń ṣe nurse pẹ̀tẹ́ẹ̀sì. So ẹ máa gbọ́ àwọn òyìnbó kọ̀ọ̀kan lẹ́nu wọn. So ẹ má take offense rárá torí kì í ṣẹ̀gbẹ́ títì láti gbé wọn wá ṣẹ get. Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Tó bá dé ilé ìwòsàn tán yẹ̀ wò tó ti bẹ̀rẹ̀ láti bí irú ọmọ kékeré bí ọmọ 14 years, 15 years, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Ó wọ́pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí ò ní rí ìtọ́jú, tí ò dẹ̀ rí èèyàn láti là wọ́n lóye pé nǹkan báyìí, ó tí tó àsìkò tó fẹ́ ṣe kíni, má ṣe. Kò rí òbí, especially àwọn ọmọ tó jẹ́ pé ìyá àti bàbá ò gbé pọ̀.
Hmm, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ààyè ìyá yẹn máa yọ sílẹ̀.
Máa yọ sílẹ̀.
Tó jẹ́ pé bàbá tó ti lọ àbí ìyá tí ò ráyè ọmọ, tó jẹ́ pé àwọn ọmọ yẹn ààyè gbà wọ́n láti ṣe nǹkan tí wọ́n bá fẹ́. Irú ọmọ bẹ́ẹ̀ ó lè gbóyún.
Hmm.
Ó tún wá gbóyún yẹn tán, kò mọ ẹni tó fún lóyún. Àwọn òbí ò tún fìfẹ́ hàn, wọ́n tún lé síta. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, irú ìjàmbá bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ sí wọn. Oúnjẹ ò tó, kò jẹun dáadáa nínú oyún. Àwọn òògùn tó yẹ kó máa lò, irú àwọn folic acid, B-co, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ kó máa lò kò ní àǹfààní sí.
Ní àǹfààní láti lò.
Kò tún jẹ oúnjẹ gidi. Bóyá oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán, ó dẹ̀ gbóyún sínú.
Hmm.
Torí pé ọmọ tó wà nínú ẹ̀, oúnjẹ tó ń bá jẹ ló máa fún ọmọ tó wà nínú ẹ̀ ní oúnjẹ. Nípa olubi ọmọ, placenta.
Placenta, okay.
Ó dàbí connection láàárín ọmọ àti oyún inú àti ìyá ẹ̀.
Hmm.
Nǹkan tí ìyá bá jẹ sínú, òun ni ó máa gbé fún ọmọ. Ìgbà tí oúnjẹ ò bá tó, tó jẹ́ pé ẹ̀bà láàárọ̀, gàárì lọ́sàn-án, ògì lálẹ́. Kí ló sì ń jẹ yẹn náà? Starch náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí protein.
Kò sí ààlà ńbẹ̀ rárá.
Kò sí kankan. Ìyẹn tó bá rí jẹ ni, tó bá rí jẹ, ó ṣe máa wà náà nìyẹn. Kò ní, ẹ̀jẹ̀ ò ní tó. Oúnjẹ tá a bá ń jẹ náà, ó máa ń fa ẹ̀jẹ̀ sí wa lára. Ẹ̀jẹ̀ ò ní tó, ibẹ̀ lẹ máa rí olóyún mi tó jọmọdé, gbogbo ọwọ́ máa funfun, ojú máa funfun.
Mo rò pé bọ́yẹ máa ń dó lóyún náà ni, ṣé kìí ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ará ilé, mo tún gbọ́ mi, mo ní
Ẹ mọ̀ kí tọ́mọ bá lóyún báyìí, wọ́n á ní jẹ́ wojú ẹ, ó ti funfun.
Ọwọ́ ẹ̀ gbọ́dọ̀ funfun. Nísìnyí èmi náà tí wọ́n wọ̀ lójú bá ti máa gbá wọn báyìí. Máa yẹ̀ wò pé ṣé ó ní bó ṣe ń rí? Irọ́ ni mò ń pa.
Ìyẹn kọ́ ni ó detect pé èèyàn lóyún. Ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ò tó? Bẹ́jẹ̀ ò bá dẹ̀ tó, ọmọ tó wà nínú, torí èèyàn, a lè sọ bóyá méjì ló wà nínú. Ṣé ẹ mọ̀ pé ó jẹ́ ẹ̀mí mẹ́ta bẹ́ẹ̀ yẹn? Tí ẹ̀jẹ̀ ò bá tó, ọmọ tó wà nínú kò ní dàgbà. Oúnjẹ ò tó, ọmọ yẹn ò ní dàgbà. Ẹ máa rí ìmí tó máa, ó máa fẹ́ bí nígbà lóyún yẹn. Ẹ̀fọn jẹ, bóyá ó kàn ń sùn káàkiri ni, kò rí ìtọ́jú tó péye. Ẹ̀fọn jẹ nínú oyún, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Tẹ́fọn bá jẹ́ èèyàn jù, ó máa short blood, ó máa short ẹ̀jẹ̀ ara yẹn.
Ó dẹ̀ máa pa ọmọ tó wà nínú ẹ̀ lára.
Ó dẹ̀ lè mú kí ìyá yẹn náà kó kú. Tàbí níbi máa lọ bí, máa lọ sọ́hùn, ó lè ní àìsàn ní ara.
Ó dáa, ẹ ṣeun àlejò. Mo mọ̀ pé ìbéèrè ń ta wọ́tàsẹ̀ nínú Ọlọ́ládé o. Àmọ́ ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè kó tó di pé a máa kọjá lọ sọ́dọ̀ ẹ̀. Àwọn kan á ní, Ọlọ́run ló ń gbọ́ ọmọ wèrè. Tá bá ní ká wò, àwọn ẹlòmíì wà tó yẹ pé ẹ wo ká fi sí àwọn wèrè tí à ń rí lẹ́gbẹ̀ẹ́ títì. A rí wèrè mí tó jẹ́ pé ó lóyún. A ti rí àwọn kan tí a rí lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé ìgbà tó máa bímọ tán báyìí, kò sí, a ti ẹ̀ mọ̀ bọ́n ṣe gé placenta, bọ́n ṣe ṣe, a mọ̀ bọ́n ṣe ṣe. The end of the day, tẹ́ bá rí beautiful baby tó ń bí, tá bá ní ká fi ìyẹn ṣí, tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n. Tá bá ní ká wò yẹn ńkọ́. Àti pé àwọn àlàyé tí ẹ ṣe fún wa pé ọmọ mi kò lóye kò ṣe, ọmọ mi kò lóye kò ṣe, kò tí ẹ̀ sówó oúnjẹ. Tí àwọn òbí, oúnjẹ tiẹ̀ tí ká wọn lẹ́nu kó tó máa bọ́, torí ó dà pé wọ́n tó téèyàn bá lóyún, ó ti di pé oúnjẹ fún èèyàn méjì àbí nǹkan. Ó wà ní oríṣiríṣi. Àmọ́ tá bá ní ká wò, ẹlòmíì òun kò yé. Ẹlòmíì òun kò sí nǹkan kan tó máa ṣe. Àti rí ẹlòmíì tó jẹ́ pé ìgbà tó lóyún gan ni ò l'appetite mọ́. Ìgbà yẹn gan ló ń jẹun mọ́. Ìgbà yẹn ló ṣà ń rọ́jú ṣe oògùn gan, ó ṣà ń rọ́jú lò. Àwọn yẹn náà dẹ̀ ń kò yé. Kí ni tí wọ́n ṣe yàtọ̀?
Ẹ ọ̀, nípò lóyún, ìgbà tẹ́jẹ̀ ò bá tó, even kí èèyàn má lóyún, tí ẹ̀jẹ̀ èèyàn ò tó rárá, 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 ó lè ṣe òkùnfà kú fún èèyàn. Ká máa tí sọ pé èèyàn méjì ọmọ máa gbà, ìyá wà níbẹ̀. Ṣé mọ̀ pé tẹ́jẹ̀ ò bá tó, wọ́n máa tètè mọ̀. Tó bá jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ní lọ hospital, wọ́n máa tètè mọ̀ pé, à, ẹ̀jẹ̀ yìí short o, bóyá máa dá dúró ni o, bóyá ó máa gbẹ̀jẹ̀ ni o, bóyá nǹkan báyìí la máa lò fún un. Ọmọ tí ò rí nǹkan kan lò, ẹlòmíì ó dẹ̀ máa rù, ó máa yè bẹ́ẹ̀. Tẹ́ pé ìgbà tó bá fẹ́ bí ọmọ yẹn gangan gangan, ìṣòro máa wá dé. Ọmọ mi tó lóyún, ojú ara ẹ̀ ó lè máa là. Kí ni, ibi à ń pè ní pelvic, egungun níbi tí ilé ọmọ wà tó wá bọ̀ ilé ọmọ. Egungun ẹlòmíì ó lè jẹ́ tọkùnrin ló ní.
Ẹ ṣé, ṣé rí ibi tẹ́, ẹ já lọ mú omi tí ó ṣe pàtàkì ká lọ mú omi sí. Àti pàápàá jùlọ bóyá ká dé òkè lọ́hùn ká gbọ́ nǹkan tí, torí tá bá ń ṣe irú àwọn nǹkan báyìí, a máa ń fẹ́ gbọ́ nǹkan táwọn ará ilé náà tó ní láti sọ. Tó bá ti jáde síta, àwọn èèyàn mọ̀ pé gbogbo wa ni nọ́ọ̀sì ilé wa bá ṣe wà yìí. Torí bá ń fọ́ Lọ́ládé báyìí tó bá bá mi, "Ah, orí ń fọ́ ẹ, malaria ló ń ṣe ẹ́." Kàtá ti ṣe mí rí. Tí èèyàn kan sọ pé, "Ah, malaria ló ń bọ̀ yẹn o." So gbogbo wa, pàápàá jùlọ àwa ará Èkó yìí, gbogbo wa ni nurse, gbogbo wa ni doctor. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ti rò pé bóyá nǹkan tó lè fà rèé, tá ti fúnra wa lóògùn, a ti fúnra wa sá, a ti fúnra wa ṣe oríṣiríṣi fúnra wa. Nígbà míì ó máa rí bẹ́ẹ̀. So a jáde síta gbọ́ nǹkan táwọn ará ilé náà, táwọn náà ní sọ. Kó tó di pé ẹ ó bá wa fi òye yín, ẹ bá wa fi yí gbogbo táwọn èèyàn ń sọ yẹn, ẹ bá wa fi yí padà. Ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀ pẹ̀lú Nurse Rahim. Wọ́n ti ń bá wa yànnàná ẹ̀ lọ́tùn lósì. Mo dẹ̀ lérò pé ẹ tí ẹ̀ ń kọ́lẹ̀ bó ṣe ń sọ yẹn kó má di pé ẹ̀yin náà, a ní fojú sunkún èèyàn kankan lórúkọ Jésù. Ẹ já dókè lọ nígbà tí a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú. Ilé
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Àìsí ìtọ́jú tó náà ni. Tí ìyá ò bá rí ìtọ́jú tó dáa gbà, so ọmọ náà, ọmọ tó wà nínú, ṣe mọ̀ pé àtinú ló yẹ kó ti máa tọ́jú ọmọ, máa tọ́jú ìyá. Tí ìyá bá rí ìtọ́jú tó dáa gbà, ọmọ náà á rí ìtọ́jú tó dáa gbà. Tọmọ bá rí ìtọ́jú tó dáa gbà, so kò ní kú nígbà tó ṣẹ̀ṣẹ̀ délé ayé. Ah, ìyà pọ̀ ní country now. There is a lot of suffering in a country, so due to that, ó lè fà kí ìyá máa rí ìtọ́jú tó péye. Tí ìyá ò bá ti rí ìtọ́jú tó péye, dájúdájú ọmọ náà ò ní rí ìtọ́jú tó péye. Tó bá dẹ̀ bí sínú ayé náà tó ò rí ìtọ́jú tó dáa, ó máa ní àìsàn oríṣiríṣi, bí àìsàn ibà pọ́njú or something, jaundice or something like that. So ó lè fà á kí ọmọ kékeré kó gbẹ̀mí mì. Ó dẹ̀ lè jẹ́ kí ìyá náà tí ò bá rí ìtọ́jú, tí ò jẹun tó dáa, tí ò lẹ́jẹ̀ tó tó, ọjọ́ tó bímọ yẹn náà, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ máa dà lára ẹ̀. Ẹ̀hẹ́n, tí ìtọ́jú wọn ò bá pọ̀, àwọn méjèèjì wà nínú ewu àti gbẹ̀mí mì.
Ó lè ṣe pé oṣù ọmọ yìí ò pé, tàbí ọmọ yìí ò dúró dáadáa bó ṣe yẹ kó dúró nínú, tàbí wípé nítorí yẹ kí ìyá ẹ̀ ò ṣe, bóyá ó yẹ kó lọ sí hospital, kó lọ complain fáwọn doctor bí gbogbo ẹ̀ ṣe ń ṣe nínú, gbogbo ìrírí tó ń rí. Obìnrin mi ò kà sí, wọn kà sí, wọn ní Ọlọ́run á ṣe, Ọlọ́run tó ṣe síbẹ̀ iná ló máa sọ. Ṣùgbọ́n ó nídìí iṣẹ́ tó yẹ káwọn dókítà ṣe kí gbogbo ẹ̀ kó lè fi ògo fún Ọlọ́run. Ẹ̀yin tó fà ní wípé ẹlòmíì, bóyá first born rẹ̀, bóyá ṣe mọ̀ pé àwọn ìyá mi, tọmọ wọn bá lọ lé ọkọ wọn á dúró tọmọ wọn, tàbí tọ̀ bá dúró tọmọ wọn á lọ pé mọ́ mi bóyún ṣe ń ṣe mí leléyìí o. Ìyá yẹn ti ní ìrírí, ṣùgbọ́n òun ò ní ìrírí. Ó yẹ kó máa sọ ìrírí yẹn fún ìyá yẹn, tàbí kó lọ sí hospital pé bó ṣe ń ṣe mí leléyìí o, bóyá ó ní test kan tó máa ṣe fún, tàbí olóògùn kan tá máa ṣe fún, á ṣáà máa mú mọ́ra pọ́lọ́run tó ṣe ó máa ṣọ̀hún. Ó níṣẹ́ tọ́lọ́run máa ṣe, ó níṣẹ́ dókítà máa ṣe kí gbogbo ẹ̀ kó tó kọ́lọ́run tó gba gbogbo ògo.
Ó pín sóríṣiríṣi ní ọ̀nà àkọ́kọ́ tí ọmọ bá wà ní oyún, tá máa sọ wípé ká má ṣe wàhálà jù, ká má bẹ̀rẹ̀ jù, nítorí pé tí a bá bímọ náà, tí ọmọ bá ti ń kó ìbẹ̀rẹ̀ nínú, nígbà tí èèyàn bá bí sí hospital tí ò rí imú mí, tí ò ṣe kankan, tí àwọn dókítà àbí àwọn nọ́ọ̀sì tó wà níbẹ̀ tí wọn ò sì tètè mọ nǹkan tó ń ṣe ọmọ náà débi pé wọ́n á sáré tọ́jú ẹ̀, ọmọ náà lè gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Torí ẹ̀ wọ́n fi máa sọ fún wa pé tá a bá wà ní oyún, ká má máa bẹ̀rẹ̀ àbẹ̀rẹ̀ jù, ká má máa ṣe wàhálà àṣejù, ká dẹ̀ má máa mu omi tútù àbí nǹkan tó jẹ́ búlọ̀kù. Ìyẹn ní ọ̀nà kan. Ẹ̀kejì ni pé ọmọ mi wà ní oyún, tí ẹ bá bí, tí ẹ rí, téèyàn ò rí nǹkan gidi jẹ, téèyàn ò rí nǹkan jẹ dáadáa tó jẹ́ pé nǹkan tó lè máa jẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ yẹn àbí omi ara ọmọ yẹn kó máa fi. Nígbà tí èèyàn bá bímọ, ara ọmọ yẹn lè yọ green colour tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó jẹ́ pé white. Tá bá bí ọmọ nínú ẹ̀jẹ̀ tó wà ní orí bẹ́ẹ̀dì nílẹ̀ lẹ́nu, ó yẹ kí àwọ̀ ẹ̀ kó mú white àti ẹ̀jẹ̀. Tí àwọ̀ yẹn bá ti yọ tó ti ń mú green jáde, kò lè láìpẹ́ láì jìnnà ọmọ yẹn á máa gbẹ́mìí mì. Gbogbo nǹkan tó fà á ni pé ní inú tó jẹ́ pé tí oṣù ọmọ ò bá tún pé, tó jẹ́ pé wọ́n bí ọmọ yìí pé bóyá 6 months, a sì lè bí ọmọ ní 6 months tó 7, but tọ́mọ bá jẹ́ 5.5 tó ṣẹ̀ṣẹ̀ ń lọ 6 months, téèyàn bá bí sílẹ̀, ọmọ tuntun ni, ó máa gbẹ́mìí mì. Ṣe rí àwọn òbí tó jẹ́ aláboyún tó jẹ́ pé tán ṣe bímọ tán àwọn náà gbẹ́mìí mì. Nínú ohun tí èèyàn bá labour, a gbọ́dọ̀ fi agbára bóyá àti labour àti labour ní iye ìwọ̀n ìgbà tí ó yẹ kí wákàtí tó yẹ ká fi labour tó bá ti ń kọjá bẹ̀. Nígbà tí a bá bí ọmọ yẹn pẹ̀lú agbára, tí ọmọ yẹn jáde tán, ẹ̀mí ò yá, kò ní lè gbé mímí mọ́, tó jẹ́ pé a tún fi lè máa tún continue mímí. So láti bẹ̀ ìyá máa kú, ìyá ọmọ máa kú, nítorí pé a gbọ́dọ̀ máa labour. Tá a bá ń labour lọ́wọ́, kò gbọ́dọ̀ pọ̀jù láti máa ṣe wàhálà àbí kí labour wa máa pẹ́. Ó lásìkò, ó ní time, ó dẹ̀ ní ìgbà.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ètò náà ní Obìnrin ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bí Nọ́ọ̀sì Rahim bó ṣe ń fún wa ní òye nípa nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí obìnrin bá bí ọmọ tó bá kú, àbí tóun fúnra rẹ̀ bá bí ọmọ tó bá kú. Bẹ́ẹ̀ a dẹ̀ lọ sí ìgboro, a gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Ẹlòmíì sọ pé ṣé tí wàhálà bá ti pọ̀ jù fún aláboyún. Ẹlòmíì sọ pé tí ó bá ti ń bẹ̀rẹ̀ jù, pé kò yẹ kí aláboyún máa bẹ̀rẹ̀ jù. Ẹ jẹ́ kí Nọ́ọ̀sì Rahim kán yànnàná ọ̀rọ̀ yẹn fún wa. Ká dẹ̀ tó lọ lẹ́ẹ̀kan, Nọ́ọ̀sì Rahim, ẹ ń sọ̀rọ̀ nípa pé àwọn obìnrin míì wọ́n máa ń ní pelvic ọkùnrin. Ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Bá wa ṣàlàyé kẹ́ mú láti bẹ̀rẹ̀.
Nípa pelvic yẹn, ó ní bí pelvic obìnrin bó ṣe rí. Ẹlòmíì, ó ní diameter. Èmi lè reduce in that diameter.
Ìyẹn ló lè kéré.
Ó lè kéré. Ìmíì, tẹ bá ṣe rẹ́ lòmíì báyìí, ó máa ní structure ọkùnrin.
Ọkùnrin, bẹ́ẹ̀ ni.
Tí normal pelvic fún reproductive ní òun ni wọ́n ń pè ní gynecoid pelvic. Pé ẹ mọ̀ tí obìnrin bá, tí a bá wo picture bí ọmọ ṣe wà, ẹ máa rí, ó máa ṣe báyìí nínú bí ọmọ yẹn ṣe máa wà ní. Tó bá tó àsìkò pé ó fẹ́ bímọ, ọmọ máa turn, ó máa yí, kíní yẹn náà ó gbọ́dọ̀ ní bí ó ṣe rí.
Bẹ́ẹ̀ ni. Á fẹ̀, okay.
Ṣé rí ẹ ní èèyàn tí ò lọ hospital nísìn, tẹ́ pé wọ́n kàn gba ẹ̀bí ẹ̀, wọ́n ò mọ history ẹ̀. Kò, ṣé pé tí a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ antenatal, wọ́n máa gba history, wọ́n máa gba pé ṣé o bímọ rí, ọmọ ọdún mélòó ni ẹ́. To the extent pé a máa ń wo bàtà ẹsẹ̀. Èèyàn tí bàtà ẹsẹ̀ ẹ̀ bá kéré, iye bàtà ẹsẹ̀ tó ń wọ̀, size bàtà tó bá kéré bí èèyàn mí tó kúrú nísìn, wọ́n máa fi ń wò pé pelvic ẹni ó kéré. Wọ́n máa ní nígbà tó ń lọ sí hospital tó ń lọ ṣe àyẹ̀wò, wọ́n máa ní kó lọ ṣe àyẹ̀wò pelvic ẹ̀. Wọ́n ń pè yẹn ní pelvimetry.
Ẹ̀yin ará ilé ṣẹ̀ ń gbọ́, àti gbọ́ òyìnbó méjì. Ẹ̀ẹ̀kan yẹn mi ò gyne kí lẹ pè é?
Gynecoid.
Gynecoid. Ìkejì nísìnyí
pelvimetry. Wọ́n máa fi ń wò ó bí bóyá ó reduce ní iye ni o.
Bóyá ọmọ lè gba bẹ̀ jáde àbí kò lè gba bẹ̀ jáde.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó rí bẹ́ẹ̀ yẹn sìn, ó lè jẹ́ iṣẹ́ abẹ ló máa ṣe fún un. Ṣé mọ̀ tí ẹni tí ò lọ ibi kankan tàbí ó kàn lọ sí ibi kan tó ń mọ òye, àwọn máa fà. Ó yá gbin, ó yá gbin, ó yá gbin, á wá gbin, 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 á wá rẹ̀. Kò ní sókun mọ́. Ọmọ náà wá pẹ́ ń bẹ̀. Ọmọ yẹn lè má kú o. Tó bá wá, tọ́lọ́run bá wá bá wọn ṣe, wípé Ọlọ́run ṣe o, ọmọ jáde. Kọ́mọ tó jáde, ó ti rẹ ọmọ. Ó ní iye àkókò tó yẹ kọ́mọ lò níbẹ̀ yẹn. Ìmíì, ọmọ yẹn, orí ọmọ ò ní wálẹ̀, kò ní já wálẹ̀. Ṣé mọ̀ tí èèyàn bá ti ń dé ipò wípé ó ti fẹ́ bímọ, inú máa ti sọ̀kalẹ̀. Inú ẹlòmíì máa wà lókè gàgàgà báyìí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé hospital ló lọ, ilé ìwòsàn tó dángájíá ló lọ, á ti mọ̀, á mọ̀ pé ẹni kò lè dánmọ yìí bí o. Iṣẹ́ abẹ ló máa ṣe o. Á ti prepare mind ẹ̀ kalẹ̀. Á ti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ, àyẹ̀wò tó yẹ kó ṣe fún. Ẹni ò ní, wọ́n ò ní máa ní ó yá gbin, ó yá ṣe,
Mo fowó àti ọmọdé yín lẹ́nu. Bí wákàtí mélòó ló yẹ kí obìnrin fi rọbí tó tí ẹ mọ̀ pé kò ní sí nǹkan tó máa ṣe ọmọ, kò ní sí nǹkan tó máa ṣe ìyá?
Alákọ̀ọ́bí mi máa ń lo 18 hours. Wípé ó lè bẹ̀rẹ̀ láti àárọ̀.
Wákàtí 18.
Ó lè bẹ̀rẹ̀ láti àárọ̀ láti máa rí sign pé a kọ́kọ́ rí pé bí ikùn bí kàtá, ọkọ yọ, ó ní blood stain, bóyá ẹ̀yìn ń ro, inú ṣe gbùrùgbùrùgbùrù, ó ń palẹ̀ mọ́ bọ̀ ní díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Ó lè lo 18 hours. But ẹni tó ti ń bímọ rí, títí wọn kì í pẹ́. Ṣé ti yé yín? Then tó bá ti rórí ọmọ, ọmọ yẹn ò gbọdọ̀ pẹ́ púpọ̀.
Kó tó jáde. Torí pé bọ́mọ bá ṣe jáde báyìí, atẹ́gùn gbọ́dọ̀, ó gbọ́dọ̀ mí sí, òun náà ń pè ní oxygen. Tí ọmọ ò bá, torí ẹ, ọmọ mi ò máa bí, kò ní ké kíákíá, wọ́n máa tap ẹ̀. Bí tí wọ́n bá ti ń, a kì í tap ọmọ mọ́ ń sìn. The way ọwọ́ tẹ bá fi kàn báyìí, ẹnu ara ẹ̀, ìyẹn ó máa stimulate ẹ pé kó lè ké. Tó bá ké yẹn ni oxygen ó máa wá sí bí lungs ẹ̀ tó lẹ̀pọ̀ tẹ́lẹ̀. Bó ṣe wá, á wá expand. Atẹ́gùn máa wá fẹ́ sí i. A lè ké, ìgbà yẹn lẹ máa rí ọmọ tó máa pink gan. Ọmọ mi tí ó ké, tẹ́ pé kò, ó kàn ṣà wà bẹ́ẹ̀, ṣe jọwọ́lẹ̀ jọwọ́rọ́. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, at the end of the day, ó máa affect ọpọlọ wọn. Torí pé atẹ́gùn, oxygen tó yẹ kó lọ sínú bloodstream wọn láti kò lọ. Ọmọ mi, ó kàn, eye number 6 ẹ̀ kò ní pé, kò ní máa rí ọmọ mi tó kàn máa wò. Kò ní dàgbà bó ṣe
ó dàgbà.
Kò ní, àsìkò tó yẹ kó ọrùn dúró, ọrùn ò ní dúró. Kò ní lè ṣe nǹkan, àsìkò tó yẹ kó rìn, kò lè rìn. Ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sí nígbà tó ń bí lọ́wọ́. Then ó tún wá ní, ẹlòmíì máa lọ hospital. Hospital tẹ́lòmíì máa lọ, àwọn òṣìṣẹ́ ibẹ̀ wọ́n lè máa kojú àmì. Ó lè já àwọn nurse Múyìwá, Tán mọ̀ ọ̀tún yàtọ̀ sí òsì.
Nurse Múyìwá.
Tẹ́ pé ibi tó ti ń fà, ṣe ọmọ mi, apá mi lè kúrú. Nǹkan tó yẹ kó fà, wọ́n ti fà á. Lẹ́nu bẹ̀, ọmọ mi ó lè gbẹ́mìí mì, ó lè kú. Tó bá ti pẹ́, then ìyá, ó rọbí, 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 ẹ̀ tètè dáhùn, ó bẹ́ẹ̀, ó ti rẹ̀, ó lè gbabẹ̀ lọ. Ẹlòmíì, ìgbà tó bímọ tán ló bá bẹ̀rẹ̀ sí í, ẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí í ya, ẹ̀jẹ̀ ń ya. Bóyá nǹkan tó yẹ kó gé, wọ́n ti gé. Ìgbà tó yẹ kó gbin, wọ́n ti gbin, gbogbo ẹ̀ ti ya sọ́hùn.
Ó ní kinní kan tí wọ́n máa ń, táwọn olóyìnbo máa ń pè ní pre-eclampsia.
Pre-eclampsia.
Pé bóyá tí ẹ̀jẹ̀ bá ti ru jù àbí nǹkan kan, ẹ bá wa.
Pre-eclampsia yẹn ni wípé tí ó ṣe pàtàkì kí èèyàn máa lọ sí, tí èèyàn bá wà nípò lóyún, kí èèyàn tètè bẹ̀rẹ̀ ilé ìwòsàn, kó máa lọ. Ẹlòmíì lè ní hypertension tí ò mọ̀. Ẹlòmíì ò ní o, ó lè jẹ́ oyún yìí, wọ́n máa ń pè ní Gestational hypertensive.
gestational diabetes.
Ẹlòmíì, wọ́n máa ń pè ní pregnancy induced hypertension. Oyún ló fà tó fi Kò ní, ìyẹn ni máa rẹ́sẹ̀ tó máa wú.
tó fi ní, tẹ́lẹ̀.
Tó máa sọ pé iyọ̀ jíjẹ o, ẹ reduce ẹ̀.
Ṣé ṣèbọn ní tó lóyún bá lóyún, ó yẹ kẹ́sẹ̀ wọn kó normal kẹ́sẹ̀ wọn.
Ó ní stage. Kò ń ṣe nǹkan tó normal. Ó ní stage. Tí torí ẹ̀ tó bá lọ ilé ìwòsàn, tó ti ń ṣe àyẹ̀wò, ó bẹ̀rẹ̀ ilé ìwòsàn bóyá ó wà ní oṣù 4, ó ti bẹ̀rẹ̀, ó wà normal, kò sí nǹkan kan tó ṣe èèyàn. Ó kàn dẹ̀ kan náà, nǹkan abnormal kan dé ni. Ẹ mọ̀, wọ́n máa tètè mọ̀, wọ́n lè tètè ké gbàjarè nǹkan tó máa ṣe sí i. Ju ẹni tí kò lọ, tó kàn all is well, ó kàn sọ pé gbogbo ẹ̀ ló dáa. Ní bí irú èèyàn tó ní pre-eclampsia yẹn, tó pé ìfúnpá ẹ̀, bóyá ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ clinic o, bóyá 120/70 ló gbé wọlé, wọ́n di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní 150, 160, ẹ mọ̀, ó ti ń signal sí wọn pé there is danger. Wọ́n á tètè mọ nǹkan tí wọ́n máa ṣe sí, tí ìfúnpá tó ga yẹn tó máa fi wálẹ̀.
Ẹ wá jẹ́ ká wo lára nǹkan táwọn ará ilé sọ, wọ́n ní ẹ, kóbìnrin má ṣiṣẹ́ jù, kó má jù, kó má ṣe.
bẹ̀rẹ̀
Tá bá ní ká wò ó sìn, kò tóbìnrin tó fẹ́ wà nílé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo obìnrin ló fẹ́ ṣiṣẹ́, bá a ṣe ń ṣe ká máa kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn ni. Nígbà tó wá ní kóbìnrin má ṣiṣẹ́ kó má bẹ̀rẹ̀ jù, ìgbà wo ló máa lọ ibi iṣẹ́ tó ní bẹ̀rẹ̀ jù? Ìgbà wo ló máa ṣe tí ò máa ṣe? Ṣé gbogbo àwọn yẹn náà ó pẹ̀lú nǹkan tó lè fà á? Ṣó lè ṣokùnfà kí ìyá kó ní ìṣòro pàápàá jùlọ tó lè já sí ikú tó bá wà nípò?
Ìyẹn ò lè fa, kò lè ṣokùnfà. Tí èèyàn bá wà nípò
lóyún náà, obìnrin gan ń ṣe exercise tó bá wà
Tí èèyàn bá wà nípò lóyún, ó gbọdọ̀ jókòó sójú kan. Ó gbọdọ̀ ṣe, kò ń ṣe exercise girigirigirigiri. Minor. Bóyá oyún ò ní kí èèyàn máa rìn, oyún ò ń ṣàrùn. Ó lè bẹ̀rẹ̀, ó ní bó ṣe máa, èèyàn ò lè lóyún kó wá dorí kodò báyìí, kò fẹ́ mú nǹkan. Ó ní bó ṣe rọra máa bẹ̀rẹ̀ tó máa mú nǹkan tó fẹ́ mú. Tí èèyàn bá lóyún, Ìgbà tí èèyàn ò lóyún sọ́wọ́, kò ṣe pé kí èèyàn jókòó sójú kan, kí cup wà níbí báyìí, kò ṣẹ̀ṣẹ̀ máa pè èèyàn pé bá mi mu. Ìwọ náà need exercise torí ò ń jẹun. Oúnjẹ ò gbọdọ̀ dúró sójú kan. O need exercise. Tí èèyàn ò bá ṣe exercise, ara máa kọ̀ wá lójú kan. The more tó bá ṣe exercise tó làágùn, àwọn nǹkan burúkú á jáde, á bó òògùn jáde. Kò ṣe pé kí èèyàn kan wà lójú kan. Oyún ò ní kí èèyàn má ṣe exercise. Ẹ tí rí olóyún mi, ijó tó máa jó, ìmí, ó máa ṣe exercise, á kúnlẹ̀, á dìde. Ó máa jẹ́ kó wà ní, by the time tó bá máa bímọ, ara ẹ̀ máa wà ní pípé. Ó ní exercise táwọn olóyún náà máa ń ṣe. Tí a bá lọ sí clinic, tó máa kọrin wọ́n ní "My head, my shoulder."
My shoulder, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Exercise ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa pèsè fún wọn. Ẹlòmíì máa làágùn. A ní kí ẹlòmíì jó. It's part of it.
Ẹ ṣe wá rí, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi. Tá bá ní ká wo ti oúnjẹ jíjẹ. Mo fẹ́ ká tètè kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra torí a ní àkókò púpọ̀ mọ́. Tá bá ní ká wo oúnjẹ jíjẹ ní ìgbà ìlóyún àti ní ìgbà bóyá ọmọ ni o, torí àti tí ẹ tí mẹ́nu bà àwọn ọmọ. So tá bá ní ká wo, ṣé oúnjẹ ń gbà mí? Èmi ò wá mọ̀ bóyá ó pọ̀ ju oúnjẹ ni kí n sọ o, àbí ṣé ó ní irú oúnjẹ tó yẹ káláboyún máa jẹ tó lè fi fà wọ́n kíní sẹ́yìn tí nǹkan báyìí ò ní ṣẹlẹ̀? Àti pàápàá jùlọ àwọn ọmọ náà, kí ló máa ń fà á? Àwọn míì wọ́n á bí kalẹ̀, kò tí ì ní wọ́n ní wọ́n ní jaundice wọ́n ṣe, wọ́n gba bẹ̀, wọ́n sọdá. Mo fẹ́ ká wo àárín yẹn. Àmọ́ kó tó di pé ẹ ó fèsì sí èyí tí mo bèèrè yẹn, ẹ já dókè lọ́hùn. Ẹ̀yin ará ilé, a tún ti lọ àti dé o. A lérò pé ẹ̀ ń gbádùn Nurse Rahim torí bí èmi ṣe wà yìí, mò ń kọ́lẹ̀ lọ́kàn mi, Ọlọ́run ẹ̀kan rí bírò àti pépà, mò ń kọ sílẹ̀ gidi.
Ó múra lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ já dókè lọ́hùn nígbà tí a bá padà dé. Èyí tó kù, ẹ ó máa gbọ́ lórí ọ̀rọ̀ ọmọ bíbí àti obìnrin tó bá wà nípò ìlóyún, àwọn nǹkan tó máa ń ṣokùnfà ikú. À ń padà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Mo lérò pé tó bá ń kẹ́ ẹ tí ń bá wa lọ tẹ́lẹ̀, mo lérò pé ẹ ń gbádùn gbogbo ọ̀rọ̀ tí Nurse Rahim ń sọ fún wa. Ìwọ tó bá wà ní ipò ìlóyún, mú ìwé ẹ, kó mú bírò ẹ, kó bẹ̀rẹ̀ sí ní kọ́. Tó bá yẹn kó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, wàá sì ní àwọn nǹkan tá a sì fẹ́ sọ. Ká tó lọ lẹ́ẹ̀kan, Fúnmiláyọ̀ ń sọ̀rọ̀ nípa jaundice. Pé kí ló máa ń fà á?
Ẹ mọ̀ pé mo kó papọ̀. Kí ló máa ń fà á? Mo bèèrè nípa oúnjẹ jíjẹ. Ṣé oúnjẹ náà, ṣé àjẹjù oúnjẹ ni ká pè é, ṣó pẹ̀lú nǹkan tó ń fa ikú ìyá àti ikú ọmọ, pàápàá jùlọ nípò ìrọbí? Àti mo fẹ́ kí ẹ sáré bá wa kó pọ̀. Àti gan, tàwọn ọmọ gan, kí gan ló ń fà á?
Oúnjẹ jíjẹ ò fa kí obìnrin kú nígbà tó bá wà nínú oyún. Ìgbà yẹn gangan ó need oúnjẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan tí a bá ń ṣe ìwọ̀ntúnwọ̀nsì, a gbọdọ̀ fi sí, táwọn olóyìnbo ń pè ní moderation. Ní ẹlòmíì máa ní, "Ah, ó lóyún kò gbọdọ̀ jẹ ẹyin." Kò rí bẹ́ẹ̀ o.
Tó bá lóyún kò gbọdọ̀ jẹ ìgbín.
Ìgbín.
Torí wọ́n máa
Ọmọ máa fa tọ́.
Máa fa tọ́.
Báwo ló ṣe jọra wọn? Kò jọra wọn. Ìgbín, ó wà proteinous. Ó dẹ̀ tún ní calcium. Kí ló wá dé tẹ wá ní kó má jẹ?
Wọ́n náà màmá wa ló ní kó máa ní ọmọ ẹ máa fà.
Irọ́ o, kò jọra wọn.
Wọ́n ní ká má máa mu omi tútù náà.
Kò fi
Ọmọ wa máa ní pneumonia.
Àtàwọn mineral tútù nǹkan kan.
Kí tẹ bá mu nǹkan tútù, kó tó dénú, ó ti gbóná. Bó dẹ̀ jẹ́ nǹkan gbígbóná náà lẹ jẹ. Ṣé tẹ bá jẹ nǹkan gbígbóná tó bá tẹ̀ jó èèyàn lọ́fun, ṣé ó máa gbóná mọ́ èèyàn nínú? Ibẹ̀ yẹn ni kẹ́ ti wò. Gbogbo nǹkan lolóyún lè jẹ, but níwọ̀ntúnwọ̀nsì. A ní kó lóyún má jẹ ọ̀gẹ̀dẹ̀ o.
But ṣé lóòótọ́ ni pé nǹkan táwọn olóyún máa ń jẹ, ọmọ wọn ló máa ń sọ bẹ́ẹ̀?
Torí wọ́n ní, "Ah, ọmọ mi, Bí turkey ló fẹ́ jẹ lénìí báyìí, bí turkey ló fẹ́ jẹ."
Ọmọ mi ló fẹ́ jẹ."
Wọ́n ní ó ń ṣe bí, ó ń ṣe bí ẹja
Nǹkan tó wọn lóyún yẹn jẹ.
Kó mu ice cream.
Nǹkan tó wọn lóyún yẹn jẹ. Ṣé pé ìgbà tí èèyàn bá wà nípò lóyún, oríṣiríṣi oúnjẹ yẹn ẹlòmíì máa ń, àwọn olóyìnbo máa ń pè ní craving. Mo lè ní, ah, ó lè jẹ́ nígbà tí mo wà lóyún sí wọn, bóyá súyà ló máa ń wù mí jẹ.
Ẹlòmíì gàárì.
Ẹlòmíì gàárì àti àgbọn. Nǹkan tó ń yàn láàyò ni.
Èmi ló lóyún kan tó jẹ́ pé nígbà mi ò foyún irú oyún bẹ́ẹ̀ yẹn.
Tọrọ.
Oúnjẹ shock.
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Wọ́n ń pè yẹn ní pica. Nǹkan tó máa máa crave lásìkò oyún. Ẹlòmíì tó bá ní, bí shock wọ́n máa ń pè ní líkílíkí, white báyìí, òun ló máa máa
Ṣé kò wá ní ṣe jàmbá sí ara tí
Ó máa máa jẹun míì, but kò gbọdọ̀ pọ̀ jù.
Mo ti rí olóyún míì náà tó jẹ́ pé tójò bá rọ̀, iyẹ̀pẹ̀ tí ilẹ̀ bá ta sí, òun ló máa lóhun, ó dẹ̀ máa, wọ́n máa ń jẹ́ kó jẹ.
Ìyẹn ò normal.
Kì í ṣe pica ni.
Pica ni, but kò normal.
Kò normal.
Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n tètè withdraw torí ó lè ṣe ìjàmbá fún ẹni yẹn àti ọmọ. Torí pé nǹkan tí ó wà
Wọ́n máa ń pé wọ́n ì crave nǹkan.
Gbogbo nǹkan tó bá ti wà ló máa jẹ.
Ló máa jẹ. Kò sí pé Unnecessary crave.
Ló máa jẹ.
Ẹlòmíì á máa wá jollof.
Ẹlòmíì kò tó bá kò lè sóúnjẹ fúnra rẹ̀, oúnjẹ olóúnjẹ ló máa wù ú jẹ.
Bẹ́ẹ̀ ni. Tí ẹ̀ ní irú àwọn yẹn tòsí mi.
Ara yàtọ̀ sára.
Ẹ́, bẹ́ẹ̀ ni.
Mo ní ara yàtọ̀ sára.
Torí ọmọbìnrin yẹn gbà yẹn, wọ́n á sọbẹ̀ turkey, á sọbẹ̀ chicken sílé wa. Nílé wa kẹ̀, ọbẹ̀ ẹja díndín àbí ẹja yíyan, aláta làwa sè. Ìyẹn ló máa gbé ọbẹ̀ chicken wá fún àwa àti turkey.
Nǹkan tó wù ú jẹ ni.
Àwa gbé ẹja yíyan.
Condition ló fà á. Ẹlòmíì for 3 months, ó lè ṣe bẹ́ẹ̀ yẹn. After that 3 months, ìyẹn náà ń pè ní first trimester. Tó bá ti kọjá, ẹlòmíì kò ní lè jẹun for throughout that 3 months. Tẹ́ pé bóyá iṣu àti epo.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá, ṣó wá healthy láti
Ó máa wà healthy, ó máa gbé. Bóyá ó máa máa jẹun o.
Á máa jẹun
Kò ní
Kò ní pọ̀, but ẹlòmíì ó lè jẹ bí tea ló kàn lè mu.
Àwọn tó máa ń jẹun gan yẹn ńkọ́, account wọn káàkiri.
Ẹ fún mi láyọ̀ báyìí.
Oníkálukú pẹ̀lú Àwọn míì máa ń jẹun gan nínú oyún.
Tí ẹ ń bọ̀.
Tẹ́ pé anything tó bá máa tún, anything tó bá ti rí báyìí, wọ́n máa jẹun.
Wọ́n máa fi sẹ́nu.
Wọ́n dẹ̀ máa tọrọ.
Wọ́n máa ń ní, wọ́n máa ń ní ojú kòkòrò.
Kòkòrò.
Pica ni.
Ṣé lóòótọ́ ni pé olóyún tó bá lójú kòkòrò, máa lójú
kòkòrò, ọmọ ẹ̀ máa lójú kòkòrò? Kò jọra wọn.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa jaundice, torí a rí pé ó jẹ́.
Ní àfikún, olóyún lè jẹ gbogbo nǹkan. Nǹkan tó wà edible, tí ò ní ṣe ìjàmbá fún, tí ò ní ṣe ìjàmbá fún ọmọ. Wípé má jẹ eléyìí, má jẹ ẹran nínú oyún, má jẹ ẹja nínú oyún, irọ́ o. Torí wọ́n need ẹ̀, but ìwọ̀ntúnwọ̀nsì nǹkan fi sí.
Ẹ ṣeun, ẹ jẹ́ ká wá sọdá sọ́dọ̀ àwọn.
Nípa jaundice tí à ń sọ, a rí pé ó dà pé jaundice ó wà lára nǹkan tó máa ń fa ikú àwọn ọmọ. Ó dẹ̀ máa, ó dà pé òun náà tún wà lára tó máa ń fa kí ọpọlọ wọn máa pé dáadáa. Kí ló máa ń fa àìsàn yìí gan?
Nítorí ẹni tí olóyún, tí èèyàn bá wà nípò olóyún, èèyàn ò gbọdọ̀ ní àìsàn ibà.
Malaria.
Malaria.
Fún odidi, fún oṣù 9 yẹn.
Nítorí ẹ̀ ló ṣe máa ń, tẹ́ bá lọ sí ilé ìwòsàn ìjọba, àwọn aládàáni náà, tí èèyàn bá ti wà nínú oyún, tó bá complain, wọ́n máa ní kó ṣe malaria test. Tó bá ti rí traces ẹ̀ ńbẹ̀, wọ́n á fún ní òògùn malaria oní mẹ́ta yẹn. Á lò, á fi prevent. Even though olóyún, wọ́n máa ń fún wọn ní òògùn oní mẹ́ta malaria yẹn tó máa lò lẹ́ẹ̀kan ṣo, àti òní àti òní. Láti fi dẹ́kun, láti fi dẹ́kun ibà.
Mo ní ẹni Wọ́n fún lóṣooṣù ni.
But èyí tó bá ti rí, èèyàn tó bá ti rí pé, wọ́n ṣe test fún wọn, wọ́n á rí pé malaria wà, wọ́n máa treat ẹ̀. Á gba, tó bá jẹ́ pé injection ló máa lò, á gbà. Tó bá jẹ́ pé òògùn ló máa lò, á lò. Láti má jẹ́ kí ọmọ yẹn náà kó ṣe ìjàmbá fún ọmọ. Torí ibà tá à ń wò yìí, ó ń pa èèyàn. Ó dẹ̀ máa ń fa kí èèyàn lọ sí ipò ìrọbí láìpẹ́ ọjọ́. Ni wọ́n máa ń pè ní prematurity. Wọ́n máa bí ọmọ yẹn nípò Á wà ní premature, á jẹ́ pé ọmọ yẹn ò tí ì gbó, ó wá jáde.
Premature labour.
Ṣé ọ̀rọ̀ mi yé yín? Nígbà tí ọmọ yẹn wá jáde, liver wa kò tí ì gbó, liver ọmọ yẹn ò ì gbó dáadáa. Nǹkan tó ń fa jaundice, ìgbà tí liver ò tí ì ṣe dáadáa, tọmọ jáde láì tí ì pé ọjọ́, ọmọ yẹn, àwọn ọmọ kògbókògbó, wọ́n máa ń ní jaundice.
Ó máa ní level tó máa ń dé. Tí ó bá ti pọ̀ jù, wọ́n máa ń ṣe, wọ́n máa ń pè ní exchange blood. Wọ́n máa fa ẹ̀jẹ̀ yẹn, wọ́n fi ìmí sí. Ó máa ní level tó yẹ kó dé.
Ẹ ṣé òun lọ sọ pé ṣé jaundice yẹn èmi gbọ́ wọ́n ní ẹ kọ́ máa wọ aṣọ yellow nítòsí wọn. Kọ́ máa
Mi ò mọ nǹkan tí yellow fi, torí taboo ní gbogbo yẹn. Tí ó bá ti wà bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá ti discover pé ọmọ yìí ó ti wà, kò sọ ọmọ tí kò kí ní jaundice, ó ní level.
Ṣé gbogbo ọmọ tó máa ṣe bí?
Ṣé rí, tó bá bá ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, tó bá ní jaundice, infection máa ń fà. Within 24 hours tó bí ni ó ti sáré yọ infection. Ọmọ yẹn need treatment Urgently.
Urgently.
Wọ́n á gbé sí, tó á fẹ̀ jẹ, á wo level tó bá pọ̀. Tó bá tẹ̀ tí yọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa gbé sí under iná, wọ́n ń pè ní phototherapy. Then á fún ní antibiotics. Èyí tó bá sì lè manage, tó tí pọ̀ jù, tó tí kọjá ìyà gauge tó yẹ kó dé. Èyí tó bá ti pọ̀ gan-an, tó tẹ́tí rí area rẹ̀ báyìí, yellow, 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 wọ́n máa ṣe exchange blood fún un. Wọ́n máa fa ẹ̀jẹ̀ yẹn, wọ́n á fi ìmí sí i. Ó ní bó ṣe máa ṣe títí tí tó máa fi dé level, normal level tó yẹ kó wà. But ìmí, jaundice míì, ó lè jẹ́ lẹ́yìn 72 hours tó bá bí ọmọ. Ìyẹn ló ń pè ní physiological jaundice. Èyí tó máa ń yọ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn pathological jaundice. Physiological jaundice yẹn ni within 72 hours, 3 days after birth. Ìyẹn máa ń ṣẹlẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, á wo, ó lè máa pọ̀. Tẹ bá mú ọmọ kẹ wá ṣe, kọ́ wá ṣe báyìí, wọ́n lè test ẹ̀ báyìí, wọ́n á fi ìka, wọ́n á fi tẹ̀ ẹ́ báyìí. Tó bá yellow gan-an, ìmí ó lè jẹ́ fẹ́rẹ́fẹ́ ló máa wà níbẹ̀. Nǹkan tá a máa kàn sọ fún ìyá ọmọ yẹn pé kó fún lọ́yàn dáadáa. Tó bá mu ọyàn dáadáa, ó máa lọ fúnra rẹ̀ láì lo nǹkan kan sí i. Ìyẹn máa lọ. Ṣé rí èyí tó yọjú lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ó need treatment ni ó ń lọ fúnra rẹ̀.
Ó túmọ̀ sí pé n tó yọjú lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ó bá wá láti inú ìyá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ìyá yẹn lè ní malaria, ó lè ní infection. Nǹkan tó fà á nìyẹn.
Ìyẹn ni pé, ṣé ó ṣe é ṣe ká sọ pé nígbà míì àwọn ìyá fúnra wọn ó máa ń fa àìsàn fún ọmọ wọn tó bá bí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìyá tó ní syphilis nísìn, ọmọ náà. Then ìyá tó ń mu sìgá, tó ń mu ọtí, ọtí líle líle nínú oyún. Irú àwọn ọmọ wọn, kò ṣe pé wọ́n gbó kó tó bí wọn, wọ́n máa rí pọ́npọ́lọ́ báyìí. Wọ́n máa kéré, wọ́n máa jẹ́ kí weight wọn kán ní low birth weight. Torí ẹ, ó lóyún, èèyàn lóyún. Kò mí lérò pé ó yẹ kó mu sìgá, kò yẹ kó mu ọtí.
Wọ́n fi ń pàrònú rẹ́.
Wọ́n ní endanger ọmọ, wọ́n endanger life.
Àwọn àìsàn wo tún ni ó jẹ́ ó lè ti ara ìyá bọ́ sí ọ̀dọ̀ ọmọ?
Tí ìyá bá ní HIV, tí ó lè máa mọ̀ wípé òun ní, later wọ́n discover pé ó ní, tí kò dẹ̀ sí lórí òògùn. Ẹ mọ̀, ẹni tó lọ hospital, tó lọ sí hospital ìjọba, tó discover pé, ẹ mọ̀, ó ní àwọn test táwọn olóyún máa ń ṣe, tó discover pé eléyìí ó ní HIV, ó jẹ́ HIV positive. Ṣé wọ́n máa kọ, wọ́n máa, ó ní òògùn tó máa máa lò so that a fi prevent it, so that viral load yẹn, wọ́n pè ní CD4 count, tó máa máa fi reduce, reduce, tó lè máa high. Tó bá ṣe ń reduce, ọmọ lè, mo ti rí èèyàn tí ó ní HIV, ọmọ ò dẹ̀ ní.
Torí ó ti ń
Ẹsẹ̀kẹsẹ̀ tó bá ṣe, ẹ mọ̀, ó ti ń lo òògùn, count yẹn ó ti ń reduce, kò high mọ́. Ó wá ní, ó ní òògùn tóun náà ń lò. Immediately tó bá fẹ́ bí ọmọ yẹn báyìí, òògùn tá máa lò fún ọmọ yẹn náà ti wà ready. Tọ́mọ máa lò. Then, wọ́n ò ní jẹ́ kí wọ́n dàbí, it's either kó ṣe CS fún un.
Kẹ́jẹ̀ má ba.
Ó ní mother and child prevention tó máa ń ṣe. Tẹ́ pé ó wọ́pọ̀, ìyá máa ní ọmọ nínú. Irú èèyàn bẹ́ẹ̀, wọ́n ò ní jẹ́ kó fún ọmọ yẹn lọ́yàn.
Ló lè ti bẹ̀ fún ọmọ yẹn ní
Bẹ́ẹ̀. Anything fluid, ẹ̀jẹ̀, èèyàn mọ̀ pé connection.
Obìnrin tó bá ní hepatitis ńkọ́?
The same thing, tó bá ní hepatitis náà, wọ́n ò ní jẹ́ kó breastfeed until ìgbà tó bá gba injection.
Nurse Rahim, ẹ ṣé, ẹ kú ohùn látàárọ̀.
Fún àwọn ọmọdé, nǹkan tó ń fa okùnfà ikú láti Láti ọjọ́ tó ti bí wọn títí di ọmọ ọdún 5. Ọmọ mi ò máa bí, oúnjẹ ò sí, malnutrition. Ọmọ tó need protein, ó yẹ kó jẹ ẹja, kó jẹun, tó ti lè jẹun. Tẹ́ pé ẹ̀bà nìkan náà kàn gbé fún pẹ̀lú ọbẹ̀ ewédú.
Àwọn daddy wọn àti mummy wọn ló máa ń jẹ ẹ̀bà.
Ọmọ ló need ẹran o. Ìyá àti bàbá ló máa jẹun.
Bẹ́ẹ̀ni, méjì méjì.
Méjì méjì. Ó need ẹyin o, wọ́n ò ní fún jẹ. Wọ́n lè kàn ṣe indomie.
Ọjọ́ Sunday Sunday. Kán pò pọ̀ sí.
Wọ́n tiẹ̀ ní fi kọ̀kọ̀ sí, wọ́n máa ṣe indomie yẹn bẹ́ẹ̀. Á fún ọmọ. Nǹkan tó yẹ kó ọmọ jẹ kò rí lára, tó yẹ kó ṣọmọ láǹfààní.
Nígbà mí àwọn òbí wa máa economize, nígbà mí Sunday Sunday ló máa ń jẹ yẹn.
Ẹlòmíì á kàn fún ní, tẹ bá dé ibòmíràn ní, tẹ bá ní ṣọmọ yìí ń jẹun, á ní ó ń jẹun, ó ń jẹ, ó ń jìkà.
Ń jẹun. Ń jìkà, kí ló ń jẹ́ ń jìkà?
Ó ń jẹ ọkà, ó ń jẹ, ó ń jẹ ẹ̀bà dáadáa.
Ọkà.
But kí ló fi ń jẹ ẹ̀bà yẹn? Kò sí ẹran bẹ́ẹ̀, kò sí ẹja bẹ́ẹ̀ o.
Á gbé bóòlù, á gbé
Ewédú àti
Ẹ wá rí ikùn ọmọ mi.
bóòlù ẹ̀bà yẹn báyìí.
ewédú àti irú.
Ikùn yẹn máa tóbi, orí máa tín, orí máa wá tóbi, ọrùn máa wá tínrín, ẹsẹ̀ náà máa rí wọ́lọ́wọ́lọ́. Nǹkan tó ń pè ní malnutrition ni.
Ó lè fa kwashiorkor. Àbí?
Malnutrition ó ní type, a ní marasmus, irun orí á wá fẹ́lẹ́, á rí wúwúwú, ojú á kó sínú, gbogbo ẹ̀kẹ́ á dàbí tó, ojú ìmí kwashiorkor, ó máa dàbí ojú arúgbó. Marasmus, ìmí ẹsẹ̀ máa rí bẹ̀m̀bẹ̀m bẹ̀m̀bẹ̀m, ó máa wú. Malnutrition ló ń ṣe ọmọ yẹn, ó dẹ̀ lè pa. Ó lè pa. Ìmí á máa yàgbẹ́. Ẹlòmíì, ọmọ mi kẹ̀dẹ̀ ré, nípa ìdọ̀tí, ìyá tó bí kò ní ìmọ́tótó ẹ̀ kò tó. Bóyá feeder náà ń fún wọn, ẹ máa rí teething feeder, ó ti díràn, òun náà ló máa gbé sí lẹ́nu.
Ó ti dúdú.
Ọmọ á bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, á máa yàgbẹ́, á máa bì. Tí ọmọ bá ti yàgbẹ́ yàgbẹ́, ọmọ irú ọmọ bẹ́ẹ̀ máa kú.
Ó ti ní infection.
Tí ó dẹ̀ sí ìtọ́jú tó péye, wọ́n ò gbé lọ hospital, eléyìí á mú tiẹ̀ wá, á fún àgbo, á rọ́ sínú, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, á fún, ọmọ yẹn á kú.
Tó péye. Àgbo bẹ́ẹ̀ ni, àgbo ló máa ń rọ wọ́n.
Ọmọ mi ó lè ṣe ìgbóná títí, títí. A máa, wọ́n kọ bí ara sí, á ṣe gìrì, á kí ṣíbí bọ̀ lẹ́nu,
Wọ́n kọ bí ara sí. Á dẹ̀ gbàbẹ̀ lọ.
Ṣíbí bọ́ lẹ́nu.
á ṣe gbogbo ẹ̀, á sin, á ní àbíkú ni, kíní kan ni, tí á ṣe ọmọ lọ́mọ léṣe,
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
ọmọ á kú dànù.
Ẹ ṣeun Nurse Rahim.
Then àwọn míì wọ́n ń gba immunization.
Ìyẹn náà tún pẹ̀lú ẹ̀yin ará ilé, ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Ó pọ̀, ó wọ́pọ̀ gidi.
Ẹ máa ń pa àwọn kan ní six pillar disease. Tí wọ́n bá jẹ́ pé wọ́n ti fún ọmọ yẹn ní immunization, wọ́n gbé lọ gba immunization. Nǹkan tó yẹ kó ṣe, tó yẹ kó mú ẹ̀mí ẹ̀, immunization yẹn máa jẹ́ kí kò ní jẹ́ kó pọ̀.
Ṣe kò ní jẹ́ kó pọ̀.
Ó máa rọra wà bẹ́ẹ̀ torí pé ó ti gba immunization. Bí measles nísìń, ọmọ mi lè gba measles vaccine, measles tún lè yọ sí lára. Ìyẹn ò ní pé kó ṣe ń jàmbá.
Ẹ ṣeun Nurse Rahim, ó ń dùn mọ́ mi bá ṣe ń sọ. Ṣé ó dà pé ká má parí ètò yìí rárá torí mo lérò pé àwọn ará ilé gan, àwọn gan ń gbádùn bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ń kẹ́kọ̀ọ́.
Torí èmi fúnra mi mò ń kẹ́kọ̀ọ́, mo dẹ̀ ti ní àwọn òye nǹkan tó yẹ pé tí bá rí èèyàn tó ń ṣe àwọn nǹkan kan ní tòsí mi, màá dé sọ fún pé báyìí lọ ṣe ń ṣe, báyìí lọ ṣe ń ṣe, báyìí lọ ṣe ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín sórí ètò, ẹ dẹ̀ wá, ẹ wá,
Ẹ ṣé púpọ̀. Mo lè sọ ní àkótán.
ó yá ní àkótán kíákíá.
Ní àkótán, ìmọ̀ràn mi fún àwọn ará ilé ni wípé èèyàn tó bá ti lóyún, kó ń lọ tètè lọ sí ilé ìwòsàn.
Tètè register.
Àyẹ̀wò tó yẹ kó ṣe fún wọn, kó ṣe fún wọn.
Forúkọ sílẹ̀.
Èèyàn tó ń tọ́mọ lọ́wọ́ náà, tí nǹkan bá ń ṣe ọmọ, kó tètè jáde síta. Kò ń ṣe dandan kó lọ sí ilé ìwòsàn aládàáni. Ó lè lọ sáwọn health center tìjọba tí
Bẹ́ẹ̀ ni.
Ìjọba.
owó wọn ò gara, ó tiẹ̀ tún jẹ́ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Then tó lóyún bá ń rọbí, kó má máa lọ sí ilé alágbo. Nísìń Lagos State náà tí ń train àwọn alágbo náà. Tẹ́ pé báyìí ni kó ṣe ṣe, báyìí ni kó ṣe ṣe, báyìí ni kó ṣe ṣe, láti lè dẹ́kun nǹkan tó ń fa ikú láàárín ìyá àti ọmọ.
Ikú ọmọ àti tìyá.
Àti ọmọ.
Ṣé mọ̀ pé tó bá ní ìmọ̀ yẹn, ó máa jẹ́ kí nọ́mbà yẹn kó rí, kó dínkù ní àwùjọ.
Ó ṣe nǹkan tó bẹ́ẹ̀ ni, ó ṣe àsìkò. Ẹ ṣeun Nurse Rahim.
Ṣé púpọ̀.
Ẹ wo Nurse Rahim tí bá wa kó gbogbo ẹ̀tàn ńlẹ̀. Ẹ wo mi ò kò sí nǹkan kan tí mo fẹ́ sọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ ló ti sọ yìí. So èmi máa rọ̀ yín, ẹ máa rọ̀ yín pé ẹ jọ gbogbo èyí tán ti sọ yìí, ẹ mú lò.
Ẹ mú lò.
Ẹ mú lò torí ti yín, torí ti àwọn tó wà nítòsí yín náà ni.
Torí kò sẹ́ni tó fẹ́ gbọ́ pé ọmọbìnrin yẹn ó dẹ̀ rọbí látàárọ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Ẹ kí gbogbo wa ká lè fi máa dára wa lẹ́kọ̀ọ́. Òun náà la ṣe wà lórí ètò yìí fún yín. Gbogbo ìgbà náà kọ́ la máa ń wá dọ̀wẹ́kẹ̀ la máa wá ń ṣe irú àwọn ọjọ́ báyìí. Tí a bá gbà àwọn àlejò wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa mú lò dáadáa. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi eléyìí ká fi máa ṣe lọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa mú ètò yìí tó jẹ́ kó di mímú ṣe, àwọn ẹlẹ́rọ bọ́tìnì wa tó ń bá wa, àwọn olùyàwòrán wa, gbogbo náà la dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gan. Nọ́ọ̀sì Rahim, lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ pé a pè yín pé ẹ jẹ́. A lérò pé tàwa tún ṣẹ́wọ́ sí yín lọ́jọ́ mi pé ẹ wá o, ẹ wá bá wa tún kọrin sáwọn ará ilé létí, a lérò pé máa dá wa lóhùn. Ẹ ṣeun. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ láti ọ̀dọ̀ mi, Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ àti Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. À ń dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ ká fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.